Yorùbá Mega Rally California tí yóò wáyé ní Sacramento ló wọlé dé bá wa yìí o. Gbogbo ọmọ Yorùbá ní diaspora, pàápàá jùlọ ní California, USA, ẹ jẹ́ ká tún jáde fún rally tá a fẹ́ ṣe. Kékulé ó gbọ́, kó sọ fún toko, bàdàn bá ti gbọ́ o, kó lọ rò fún bẹ́ẹ̀ o pé Yorùbá Nation, no going back.
Ó yá, ẹ jẹ́ á lọ síbi rally, ká lọ fi kùnlùkùn bá ó ti gba Yorùbá Nation.
Yorùbá Mega Rally ní California, Sacramento gangan láti fẹ́ ṣe é. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ìjáde àlàáfíà lọ́jọ́ Sunday, June 12 ló máa wáyé láago 1:30 ọ̀sán sáago 5:30 ìrọ̀lẹ́. Yorùbá Nation, no going back.
Ó yá, ẹ jẹ́ á lọ síbi rally, ká lọ fi kùnlùkùn bá ó ti gba Yorùbá Nation.
Gbogbo ọmọ Yorùbá tí ń gbé ní California, ìyẹn ní United States of America, ẹ jẹ́ ká tú yàyà jáde, ká péjọpọ̀ síbi ìwọ́de wọ́ọ́rọ́wọ́ èyí tá ó ṣe ní ìlú Sacramento, tí ó jẹ́ ká lóye ìdí pàtàkì tá a fi gbọ́dọ̀ gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn ẹlẹ́ẹ̀kejì, ká sì gbòmìnira ilẹ̀ Yorùbá, tí ó wáyé ní Sunday, ọjọ́ 12 oṣù kẹfà, ìyẹn ní June 12 ọdún tá a wà yìí. Ètò gbogbo bẹ̀rẹ̀ látago 1:30 ọ̀sán sí aago 5:30 ìrọ̀lẹ́, from 1:30 p.m. to 5:30 p.m. Gbọ̀ngàn bíi ìpàdé ni ìyẹn location 1315 10th St, Sacramento, CA 95814. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Fọláṣadé sórí aago 510-282-8023, tàbí kí ẹ pè Ìyálájẹ́ sórí aago 510-648-9109. Bákan náà ẹ̀wẹ̀, ẹ tún lè pe Alabama Ọlákọ́dùn Big Daddy sórí aago 15597530378. Olùkéde: àwọn ọmọ Yorùbá ní California fún ìwọ́de ìpolongo fún Yorùbá Nation now, tiwantiwa.
Ó yá, ẹ jẹ́ á lọ síbi rally, ká lọ fi kùnlùkùn bá ó ti gba Yorùbá Nation.